Last seen with? What was the nurse treating? Who is the nurse? Where was why was there no autopsy? Why was he buried so quick in that manner? Who is the guy in the car with his lifeless body? Who paid Instablog to say ear infection first? We owe Imole this. Light over darkness every day. They want to hide it by paying blogs. Let's show them their money is wasted. A lot of his friends know exactly what happened to him. Why are they scared to speak up?
You get, you get,
Who's bullying people to delete the post that's showing what happened to him on that day?
You get.
Wunmi, oh, ní sóríire Wunmi, oh, ní sóríire.
Ah, he knows. He has already given us that.
My question ni bọ̀bọ́ yẹn béèrè bẹ́ẹ̀.
In fact, I have to go back. I have to go back from the beginning.
Cause.
I have to put all those pieces together. I have to go back. I have to put those pieces together. I have to start from the beginning. Because initially, I am not, when Mohbad died, I hear his music, but I don't even know him in person. It was after he died that I remember there was a time Gistlover posted him about Naira Marley won't bully me Otimaku. I now pictured him back to it. But when this whole thing happened and the work for justice for Mohbad, when I saw a lot of people troop out, talk gbawaju office space mi kọjá, that day I cried like, how can somebody die? Ọlọ́run má mà jẹ́ ká wá fi ikú lókìkí ògo. That was what just came up to my mind, that why do people celebrate? Why do some people get celebrated in death and not while they are alive? And I picked up an interest in this whole thing. And when they started coming up, when they started the narrative of Naira Marley and Sam Larry, and the silence question I ask every time in my closet is, are this the question they were supposed to be asked? Kí ló ṣẹlẹ̀ sí bọ̀bọ́ yìí? And when Karimo started coming online, I know they have a lot of things to hide, because why was she quick to come online? Why was she quick to come for defense? Why was she quick to come and throw that man under the bus? Why was she quick to come and show us that they bought a car for him, that they paid money? My own take, Baba Mohbad has never been wronged in my sight from the beginning, because I just saw him as a poor man. I'm sorry I'm saying that. Don't let me say poor. I just saw him as a man who expected more, who feel I've suffered for a child and I'm entitled to some certain things. So in one of his interview, Tony ẹ wo ibi tí mò ń gbé, a father of a celebrity, I know you know a little about what his son was. He expected more from his son. But the question is, why did they use that social media to weaken the man? Why were they targeting the man? Why were they pushing it to the man? Karimo was saying this, she was telling this actress then, pé kó má pàbúrò òun bó ṣe pa ọmọ wọn o. Why did you accuse the man of killing his son? Was he in that house? Did he know what happened to the boy? Was he even called on Monday? He was called on Tuesday, and he met a lifeless body. So why were they trying those? They were just putting everything together to nail it on Naira Marley. And Naira Marley is not saying though, as far as me I'm concerned, he would jẹ́jọ́ tiẹ̀. I don't care. But my own is, kí ló ṣẹlẹ̀ sí nínú ilé yẹn? That account, we deserve to know it because they brought it to the public space. They call us and we answered, and we are sleepless, and we are still sleepless. So we need an answer from them. Who gave him the go ahead to embalm his junior brother? Then we should ask Abosede Alamala. Because before Darosha can get that power to do that, and they had to go and buy Teru, they sold Teru for him. They even gave him a cap. He was already dressed now. They have already dressed him from funeral. So why are they now Saying ẹ lọ ró òkú ẹ̀. Why are they acting up like they wanted the boy to really be at the mortuary? Why are they lying as if they wanted the autopsy to be done? Now everything is in the open. Ilẹ̀ ti kọ gbogbo nǹkan tó ń dà sílẹ̀, and that is what is haunting them, and it will keep haunting them until we get the justice.
Amen.
It will keep haunting them o.
Amen.
Michael mímọ́ ó ti gbé idà ẹ̀ sókè, á máa já lọ ni.
Bẹ́ẹ̀ni o.
Ah no, a máa tí idà ẹ̀ bá ti jáde kò kí ń wọlé padà tí ò bá ṣiṣẹ́ tó fẹ́ ṣe.
Exactly.
So the sword is out and it will not rest until we get to the root of this matter. So àwa gan ti pé jákìrá yìí já fún wọn, gbogbo nǹkan tá a lè pè láti pè. It will keep haunting them. All right, my brother.
Damilola, good morning.
Sele, like there's one question I want to ask. Sele, did you watch the video of where they open Mohbad casket? Sele,
Yes. Yes.
did you observe the plaster in Mohbad's stomach?
Yes.
How does Mohbad get that injury?
Looks like a lot of things are just still hidden to us. But I'm sure there's somebody that have a full picture of Mohbad. Ẹni yẹn fúnra ẹ̀ máa jẹ́nu ìyà yẹn tí ó bá ti release picture yẹn síta to give us the clarity of what really happened to his body. And Baba said his daughter Blessing went with them to go and do the autopsy. First time they went there. She needs to come out and show us the picture. She's supposed to take a picture. She should come out and show us.
Sele, did you know that that move from the government is very wrong? On a norm, the family, one person from the family will go, and the family has the right to go there with a pathologist.
Very wrong.
Did you know?
Yes, a professional.
Because kíní tó tẹ̀lé wọn, Blessing that went there with them.
Exactly.
What does Blessing know about autopsy?
Kò láì díà anything. Kí ló mọ̀?
Tó bá gé ibi tí ò yẹ kó gé, tó yọ ibi tí ò yẹ kó yọ, what does she know about it? Because if at all, if the family pathologist is there, before any toxicology procedure, autopsy comes first, which is the physical body. They'll take picture of all part of his body, the skin color, everything. They are going to check it, the marks on his body, the type of mark, the depth of the mark and everything. Èwo ni Blessing fẹ́ mọ̀ ńbẹ̀? Did you now know that with the way it is, Blessing tí àbúrò rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, did you think Blessing will be fully active there? No, like ìgbà míì tí ìtara yẹn bá ṣe gan, she might just walk away.
Àbí?
Did you know that witnessing your younger brother lifeless body, you understand, she might not be fully active there. It is the government responsibility to make sure that the family has a pathologist that should be present there. So ọmú yẹn ó fi yan wọ́n jẹ ni. Like they are covering up, the government are covering up something in that part. A pathologist should be there. Not Blessing that does not know anything about autopsy, that does not know if a particular place they are touching, they are going to touch it for future reference.
Someone that doesn't know anything about dead body.
Madam Keaton, sorry I'm interrupting you.
Ma?
See, all those things, they never knew Mohbad, justice for Mohbad will get to this stage. Oh. See, everything that has been done from the beginning, they thought we would be tired by now.
They were ready with their results. They were ready with results. Exactly. Exactly.
How many justice have you seen people dragged to this extent? By now, they thought people would be tired oh. Do you know how many us come online every blessed day for justice for Mohbad? It's not a month, it's not 2 months, it's not 3 months, it's not 4 months, it's not 5 months. Now, I tell people that it's resilience and doggedness. People are not tired. It's a no retreat, no surrender thing. So everything they did, they never know those things will be questioned. Because they were just trying to, oh, okay, public ti pariwo, okay, ẹ jẹ́ ká kàn wú òkú yẹn, ẹ jẹ́ ká kàn ṣe bálabàla, ká kàn ṣe bẹ́ẹ̀ ni pé Àti gbọ́ public cry. Oh, everybody dẹ̀ ti wọ́n dẹ̀ believe pé by then tán bá dẹ̀ ti ṣe gbogbo ẹ̀, everybody á máa sinmi. And you see that the champions who were championing the exhum, we were championing that they should exhume the body after they have already told us they are preparing for funeral. So they didn't think, they don't have that insight that it would drag to this stage. If they had had that insight, wọ́n ti wà well organized. So òkú Mohbad ni ò sùn. And I want to tell you that on this case, we wrestle not with the flesh and blood, but the wicked people of the high places. Àwọn aláṣẹ ibi òkùnkùn ayé. Because just as we are trying hard, some people are also trying hard to destruct it. Olùṣọ́ mọ nǹkan tí mò ń sọ. Iṣẹ́ ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀. But we aren't backing down. So,
You know, before Wunmi said that Baba Eloro, she knows that any Babalawo cannot do anything to Mohbad's spirit. That is the fact.
Of course,
Ó mọ̀ pé kò sí anybody tó lè invoke spirit Mohbad. But don't worry, Wunmi, this one, ẹ ti ṣe léèṣẹ́ eléyìí tí ó ti wù yín lọ́wọ́, and there's going to be big consequence for it. Continue counting that date. Don't worry, I won't say too much. I won't say too much, but you see, your days are really numbered. Is it that numbered in Kirikiri or whatsoever? I won't say too much, but ẹ̀yin tẹ́ ẹ pa mọ́lẹ̀, tẹ́ ẹ pa Mohbad, tẹ́ ẹ jẹ́ kó dàgbà, oró ńlá lẹ dá o, oró yẹn dẹ̀ ń padà bọ̀ wá bá ẹ̀yin náà. That is the fact. Ẹ̀yin tẹ́ ẹ ní picture ẹ̀ lọ́wọ́ ńgbà tó kú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa ẹ̀, ṣẹ̀pẹ̀tẹ́rì tó tó àbí tó ń tó dẹ̀ ní gbogbo ẹ̀yin senator, gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ń pa ọ̀bọ yẹn, tẹ́ ẹ mọ̀ ń pa ikú ẹ̀, tẹ́ ẹ bọ̀, tẹ́ ẹ shift ẹ̀sẹ̀gbẹ̀ kan, tẹ́ ẹ sweep under the carpet, you pay. Ọmọ yín máa jẹ́ ń bẹ̀, àwọn tó mọ̀ yín máa jẹ́ ń bẹ̀, àwọn tó ń advice yín, tó ń support yín gan máa jẹ́ ń bẹ̀. Lágbára Ọlọ́run, a máa wà láyé, will be alive, will look at you see.
She owe us. Àdúrà, they owe us.
There was a lot of things, yeah.
Inú níbí ni òkọ tàìmọ̀ wá wù. Àdúrà ọmọ ìyá Haúsá ni ẹ́. You owe us what happened to your brother.
Èpè nìyẹn máa gbà sẹ́, èpè ló máa gbà.
What happened to your brother?
Enough of using hand to rub his head.
You guys were in that house. We are not even what happened to him is a question. You have finally killed him. You can take your trophy. Yeah. Who deserve that trophy? Kí gbogbo wa dẹ̀ lọ fún wọn ní trophy yẹn. So you just, it's accountability. You they owe us.
Wunmi cannot tell me póun kọ́ lóun pa Mohbad. With the event of the last 2-3 weeks, òun gangan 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 ló ṣe.
All the people present, all the people present at that house, they owe us what happened to him.
That is the fact. Exactly.
Did a sniper come from outside to come and murder him? This is homicide.
Ó ti ní kú tó yẹ kó pa Liam, ó ní kú tó yẹ kó pa Liam ló pa Mohbad.
So we just need to know. We need to know what happened to him. 72 hours. He bled profusely. What caused the bleed? The police even said he wanted to hit Prime Boy. He used his fists to hit the glass of the Prado. Is it tetanus that entered the wound that he reacted to? Is it the injection that killed him? So, Sniper, I didn't say you went there to kill him. Oh. I'm serious. I was only trying to make a point.
Don't let me carry your name for mouth o.
So, but then they just owe us. They owe us. We need the account of what happened in that house. And until we get that, then we can help you.
And if they cannot tell us, it means that it's Wunmi.
We can help you drag the oppressor.
It means that Wunmi is the one.
We can help you to drag the oppressor.
Wunmi is the one.
But ẹ ti pè wá o, a dẹ̀ ń jẹ́.
Congrats to her anyway. Ó ti gba trophy, ó dẹ̀ ti ó ti lift trophy yẹn for the last 5 months.
Me, I'm saying this with full assurance, Wunmi
Ó máa pé 6 months in few days.
So tó bá jẹ́ pé yàn gidi l'Aunty Ìyábọ̀.
killed Mohbad. It is not about Wunmi knows who killed Mohbad.
When she came to tell us, when she came to tell us, when she came to tell us that she wants Baba to do DNA and she cannot pay for the DNA.
She killed Mohbad.
Will Auntie Iyabo say she did not? Sorry, will Iyabo say she did not have money for DNA? She that is championing justice for Mohbad.
That is just the simple thing about this matter.
When she said that she can't afford to take the baby for DNA.
That's the simple thing about it. And why do DNA abroad?
So OJB tó upload DNA has been done. Ta ló rán OJB níṣẹ́? Ta ló fún ní result?
Ó yẹ kó lọ gbé yẹn, ó yẹ kó lọ gbé, ó yẹ kó lọ gbé. Kó explain ibi tó ti ṣe DNA fún àti result tó ní. Gbogbo àwọn idiot yẹn, nuisance ní gbogbo wọn, miscreant, àwọn lost, no, very idiot and stupid boys left and right. Gbogbo yín sẹ́ máa ṣẹ̀sín ni tẹ́ mọ́ pákó Mohbad, tẹ́ fi ń play game, tẹ́ fi ń ṣeré, tẹ́ fi ń kówó, tẹ́ fi ń ṣe rubbish, tẹ́ fi ń wá relevance. Ikú máa pa gbogbo yín ni. Tẹ́ ẹ róòtọ́, tẹ́ ẹ sòótọ́ in this case ẹ, ikú máa pa gbogbo yín ni lágbára Ọlọ́run. 7 days to 6 months, let's see what will happen to you. Congrats to all of you. Damilola, are you there? Damilola, please, let's hear from Damilola.
I'm here.
Yeah.
Due to the video I watched when the incident happened, who was the person that gave him water inside bottled water? And
Okay, the mother was talking about NDLEA, and that one is just rubbish. It's stupid rubbish. It's not making any sense. NDLEA ò ṣáà ṣe kínní.
Cause ìyẹn náà kó má jẹ́ pé bí a pé wọ́n ti fi poison pé àwọn poison kan wà tẹ́ pé díẹ̀díẹ̀ ni, kì í ṣe pé fast fast.
Kò kí ṣe poison ló pa Mohbad ní inú ilé Wùnmí yẹn. Tó bá yẹ pé poison ló pa Wùnmí ló fún 100%. Because let's look at the person that is going to gain most in this case.
Ẹ òun náà ni.
Tó bá ṣe gbogbo, tó bá fa gbogbo gbùrù Wùnmí ní gbogbo property Mohbad wà lọ́wọ́ ẹ̀. Kí ló tó fi pa? The motive is money, 100%. Ó fẹ́ kí Liam kó inherit Mohbad. So kó explain relationship tó wà láàárín òun àtàwọn NDLEA yẹn. Because òun náà ń ta ọjà.
And that is another question too.
She's selling drugs too, according to Dawa class. She's a drug pusher. So she should explain the relationship between her and those NDLEA 100%. Ṣóun ló rán wọn? Because àmọ̀ pé òun ló rán Sam Larry. Nǹkan tó wà láàárín òun àti Ẹlẹ́gùṣí ni Sam Larry fi ń na Mohbad. Naira Marley kò nawọ́ sí Mohbad rí for once. Mohbad ló lọ jà ní Marlian house because he wanted to listen to Wunmi's instruction. Àwọn yẹn dẹ̀ fi ṣe yẹ̀yẹ́. Are you listening to a woman? Which brought that fight in the Marlian house. But Wunmi, torí Liam ni Ẹlẹ́gùṣí ṣe na Mohbad. Ó fẹ́ gbọmọ ẹ̀. Wunmi ò dẹ̀ jẹ́wọ́ fún ẹni tó lọ́mọ. Ìgbà tó dẹ̀ máa jẹ́wọ́ náà, ó di ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn ẹ̀bẹ̀ mi kí n ṣọ̀tọ̀, because tí ò bá ṣọ̀tọ̀, wọ́n máa pa. Wunmi dẹ̀ ní ó ní plans ẹ̀ already, so she needs to explain which water, which water. If she's responsible enough, 10 years tó ti wà pẹ̀lú yàn, 9 years after àbí one year ago wọ́n fún Mohbad lómi, or 1.5 years ago wọ́n fún lómi, ó lè sọ pé ó mọ̀ ń pa omi yẹn, why tí wọ́n náà fi mú if you really love Mohbad?
Because me looking at that water, when I saw the container, it's kind of whitish. And normal bottled water máa mọ́ dáadáa tó yẹ pé máa wà whitish gbẹ̀yìn. Because on the norms, even nǹkan báyẹn gan ti ṣẹlẹ̀ rí lójú mi jẹ́ pé they gave someone a poison and the person is dying. Ẹni ẹ̀ ń kú díẹ̀díẹ̀ ni tí ó ṣe pé bí a pé kínní.
But in between, ṣé Wùnmí ló wá ń ṣiṣẹ́ pẹ̀lú NDLEA tó bá wọn fi ju aṣọ sínú pósí ẹ̀ láti fi lè sọ pé kí òkú yẹn má disturb wọn? Another question, because ẹni tó ju kinní yẹn sínú bẹ̀, 100% Yorùbá land láwà tó fi lè mú Wùnmí ju kinní yẹn sí inú ta ló? Who is this? We all need to be careful. Careful of what? Careful of what? Oh, Emmy Bravo, please send the request if you have something to warn us about. But pending that time, we are not careful of anything. We are pushing every evil thing out of our society, and it's a mess. So NDLEA, they are supposed to have sent their representative to his burial ground.
If they are the one that gave him something that buying him. So Wunmi is their representative. Let us take it like that. Wunmi, congrats to you o. O ti ṣe eléyìí ná àṣemọ́ ní àṣemọ́. Ìwọ àtàwọn family yín. Mohbad said that.
Kí kọ́kọ́ èèyàn kú gan kó wá keep silent báyẹn. Hey,
You guys are just jealous. Jealous of báwo ni wọ́n ṣe máa wà jealous of apààyàn jẹ́ mú tiẹ̀. You guys are just jealous. Ó ti dé.
àwọn wèrè.
Ó ti dé. Ó ti dé. Let me just mute them. You know, it is good for people to use their hand to rant. If they want to say anything, send the request and come. No one is sending you away from here. Come and say what you want to say. But that one, you'll be using your keypad to cause commotions, to distract people. It will not happen here. So Wunmi is the one, she is the weapon that is fashioned against Mohbad. Àti róbìnrin náà tó máa gbé ọkọ ẹ̀ pọ̀n báyìí pín nǹkan kò ní ṣe é. Nǹkan tó fẹ́ pa mí. Àbí wait, this lady said that ikú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Ṣé omi yẹn ló fẹ́ fún Liam mu ni? Let's try and analyze by the things that come out from her mouth. You understand? Yakin yìí ti fẹ́ sọ̀rọ̀, fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Yeah.
Hello, Sele. Hello.
Yakin àbí Yaquin? Makanaki, please wait.
Makanaki.
Yaquin. Yaquin.
Yes, can you hear me? Good morning.
Yes, good morning.
Good morning.
Yeah.
Please, can you hear me?
Yes, we can hear you loud.
Yeah, please, good morning.
Yeah.
Yeah, do you have anything to ask me or you call my name?
No, I saw the dirty things that you are commenting in the comment section.
What is dirty? What is dirty? There's not anything dirty here.
Yes, you should explain yourself now.
I'm just telling you my mind.
What is your mind?
I don't know why you guys are saying all those because when you people listen, when you people are doing that, right?
That you killed your husband as well.
The police even will not take you guys serious because every time you just want to look for something to nail that girl. If you have any evidence.
This platform does not belong to you. Which girl?
Which one wan die on time?
To nail that killer.
Ṣé
Apààyàn, apààyàn bíi ti tiẹ̀ náà ni.
Ó yẹ kí ẹ sọ̀rọ̀ sí i nà.
Olóṣì olóṣì ni Yakubu.
No, ẹ filẹ̀, ẹ filẹ̀. We won't subject her to bully.
Ó yẹ kí ẹ sọ̀rọ̀ kí ẹ béèrè question lọ́wọ́ ẹ̀ ni. Ẹ ṣẹlẹ̀.
Kò sí question tó fẹ́ béèrè. Tó ṣe wà yẹn, ó tó ṣe wà yẹn nísìnyí, ó máa lọ máa ṣẹ̀sín ni.
Bọ̀ nǹkan tẹ̀mí fẹ́ sọ,
Àwọn olófo rádaràda rádaràda
Wunmi set of people, Ogun ló máa pa á pẹ̀lú nǹkan tó bá sọ yẹn.
nǹkan tẹ̀mí fẹ́ sọ láàárọ̀ ẹ̀ pé kí gbogbo ara ká wò báyìí nísìn.
ló ń ṣe kiri.
Ìran ẹni tó kò mẹ́rin nísìnyí, ìran ẹ ti pààyàn rí tẹ bá fẹ́ wò dáadáa, nítorí ẹni tó pààyàn tá à ń sọ látijọ́ yìí náà, wọn ò tí ì mọ̀, wọ́n tún wá ń béèrè kẹ́sọ̀n àwọn elérìbù kò ní yẹ yín.
Hello.
Ìyá Queen àbí kí lorúkọ ẹ, Ọlọ́run yọ ẹ́ tí mo ti tètè gbé ẹ kúrò ńbẹ̀. Ààrẹ ò bá gbóná kúrò lókè yẹn ni. Àwọn ọmọ kọ́mọ, àwọn ọmọ òṣì, àwọn ọmọ òfò.
Ọlọ́run ẹ kí gbogbo family Mohbad kọ́ rí justice because ẹlẹ́tọ̀ ká wò báyìí ná. Ǹjẹ́ Wùmí, hello, ǹjẹ́ Wùmí, nǹkan tẹ̀mí fi kó wá kù ní, ǹjẹ́ Wùmí látìgbà tí Mohbad ti máa ń kọrin, ǹjẹ́ Wùmí máa ń gbé ọmọ yẹn lọ sórí stage pẹ̀lú Mohbad?
Ọ̀hún náà kọ́ yìnbọn pa.
Ọjọ́ máa ń lọ síwájú ẹ̀ tó láti pè fún ṣoṣo máa ń gbé ọmọ yẹn lọ.
No,
No,
no.
Nǹkan tẹ̀mí tí tó happen ni pé kò no, ó dà problem wọn ti kọ́kọ́ ń jà ní nípa something something oye.
no.
Ìgbà tó wà ní mọ́tò, argument tún jáde padà. Bóyá what do you call this guy, king wọn yẹn, bóyá ó fi threat Mohbad tó dárúkọ Mohbad, bóyá Wùmí pè é, ìgbà tí bóyá Wùmí pè é, ìgbà tí Wùmí pè é, ìgbà tó máa lọ sílé, àwọn tó ń na Mohbad jọ ti wà ń lé bí kò wá easy pé one to one kí Wùmí bá Mohbad jà kó dẹ̀ gún pa bẹ́ẹ̀ yẹn. Are you understand me? Bóyá àwọn tó máa nà lé lọ́ti nà án tọ́nà asda tó ṣe nǹkan tó máa ṣe fún tó dẹ̀ mọ́ tó pa tí ò lè sọ jáde. Tí wọ́n tẹ́ bá ń wọ àwọn statement tó máa sọ ní pé ikú tó yẹ kí ìyáàmú kú, òun níyàmú kú, òun ni bàbá ẹ̀ ti kú yẹn. Are you understand? Ó dẹ̀ ní pé àwọn ti win, wọ́n ti pa kó wá gba trophy wọn. And this kind Wùmí náà ló sọ fún wa pé Prime Boy ló pa, ló sọ fún àbúrò ẹ̀ bẹ́ẹ̀. This kind Wùmí ló sọ pé bàbá bẹ́ẹ̀ ṣe pa ọmọ yẹn, má pọ̀ mọ́ òun bẹ́ẹ̀.
Are you understand me?
You understand?
Àwọn ò ní Wùmí ló pa abẹ kó wá explain fún gọ́ọ̀mẹ̀ntì because ẹni tó wọlé nísìnyí ó ní kó lọ sí ọlọ́pàá, kóun náà gbalẹ̀ ọlọ́pàá lọ, kó sọ pé ní báyìí ló pa, kó wọ́n máa da àwọn tá à ń sọ̀rọ̀ lórí social media báwọn, kó lọ sí ọlọ́pàá, kó lọ sọ fún wọn.
Ẹ jẹ́ ń gbé wá, ó tún ti fẹ́. Ó ti dé, ó tún ti dé again. Ó ti dé again. Because ọ̀rọ̀ tó ń sọ make sense. Even the police PRO said the case is not with them. It's with Sanwó-Olú. Àwọn ọmọ àlè. Ẹ ẹ lo brain yín rárá rárá to analyse simple things. Case is not with the police anymore. It's with Sanwó-Olú. So which one is go and meet ọlọ́pàá? Àbí Yaku? I accepted your request intentionally because mo mọ̀ pé orí tó bá máa gbèpè náà kò ní ṣáláì máa gbèpè. Tó bá dẹ̀ jẹ́ bí ibi tí wàá ti gbèpè nìyí, ẹ wọ́n máa fún ẹ. Let's hear from you. Níbo ni ká tún gbé case lọ?
Tẹ̀lé ẹ̀gbọ́n mi.
Ó tọ́ ni náà, ṣẹ́ni kan máa fún yàn stress nísìnyí. Tó bá fẹ́ kọ́ ṣe justice fún ẹ, wàá pa ọmọ ẹ nì, ọkọ̀ pọ́kọ ẹ, àdèmà bẹ́ẹ̀ fight fún justice. Wàá lè máa sọ fún wa pé kinní kan ló ń ṣe ń gbà yẹn. Wùmí fún ẹ ti sọ pé kú tó yẹ kó pa Liam ló pa Mohbad. Ẹ̀yin ọmọ òfò yìí, ẹ gbọ́n gbà tí Wùmí sọ bẹ́ẹ̀ àbí? Tẹ́ ń follow ẹ̀ blind, gbogbo yín máa ṣe gbé ni.
Kò sí lókè ní.
Ó wà lókè, kò lè sọ̀rọ̀ ni.
Hello? Hello?
Talk now.
À ń gbọ́ ẹ tí bàbá ẹ̀ ló dín lé.
Please, can you hear me? Yeah, but why are you so rude? Like, you don't have to be rude. No matter what, it's justice for Mohbad. You don't have to be rude. You get me?
Don't even call Mohbad.
We are all one. You don't know who you meet tomorrow.
Mohbad don't know you. Which justice? Say justice for Wunmi. Who send you that one?
You said?
Who send you that one? Justice for who?
I'm not saying justice for Wunmi. I'm not saying justice for Wunmi. I said justice for Mohbad.
That is justice for Obo Wunmi.
Yeah, Queen.
So you don't have to be
Justice for Obo Wunmi.
Wait, so
rude. Like, you don't have to be rude and be insulting.
You are the one rude. Don't say that word
I'm not
Lórí
again.
rude here. I'm not rude.
level zero wèrè.
You are very stupid for that.
Let her talk now. Let her talk. Ẹ filẹ̀. Ẹ jẹ́ ṣẹ̀ṣẹ̀ àwọ̀rò. Yeah, Queen.
Submit your comment now.
Yeah, Queen. I want to ask you a question. I want to ask you a question.
Please, Samuel. Okay, I'm all ears, my sister. I'm all ears, my sister.
What does justice for Mohbad means to you? Like, just explain what justice for Mohbad means to you.
Yeah, for my own appearance, on my own understanding, the justice of Mohbad is all about looking for who killed Mohbad, what happened to Mohbad.
Wùmí killed Mohbad.
But it's not about bullying the family, like bullying Wunmi or bullying Liam. No, it's not about that.
Leave family.
That's all I listen, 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 listen.
Family alone.
Me, I don't have anything. I don't have anything against Wunmi. I don't know Wunmi for anywhere. I don't have anything. But for you to be bullying the lady, and it's so nice. We are all human beings. It's so nice. I feel it's so bad.
Use your weapon. You should use your weapon wisely.
You get me? I feel it's so bad. If you have any,
You understand?
Bullying. Can you explain what you mean
listen, oh,
Mohbad that was not
bullying? Bullying.
listen, listen. I'm not fighting here.
human being.
Calm down. If you have any evidence that will help us to look, if you think that it's Wunmi that Kwan, or what you guys say, because me, I'm not Yoruba, sorry. If you think that it's Wunmi that
Question, no. Did you know? You just diverted from the question. My question is, what is justice for Mohbad to you? That's all. Don't just go to branching.
told you, I told you already.
That's
I told you what is what I like, what I feel like what is justice for Mohbad.
Ìyá queen, ìyá queen, wá wá ìyá queen àbí kí ló ń porúkọ
I told you already. Okay.
who did you think should be a prime suspect
ẹ̀rọ ṣé ìyá queen ló ń pè àbí kí lórúkọ ẹ̀?
Suspect ní
Mo fẹ́ béèrè
in this case?
Yaqueen yìí.
question kan lọ́wọ́ ẹ̀.
Like, who are the prime
Mo
Prime boy,
suspects?
fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
prime boy, prime boy.
Tó bá mọ̀ pé o wá sí
For me, and you
Yaqueen, you are a
láti ọjọ́ sọ̀rọ̀ ó ń
asking me.
suspect. You are a
dárúkọ
I'm asking me. I say
suspect.
búlì Wùmí bí tó ti
prime boy.
Wait
ya bọ́lẹ̀
Why are you
now, let
báyìí o.
calling that
her talk.
Tó bá fẹ́ ṣe orí tó yá wèrè
a prime boy is a suspect? Why are you calling that prime boy is a suspect?
You
Give us the
Wait now, why you
because he fought
explanation for that.
Please, finish.
Mohbad. He fought Mohbad.
Ẹ jọ̀ọ́, let's wait. Let us wait.
Were you there?
And you ask me a question.
Let's wait for
You don't have to
Were you there?
Let me engage her
insult me.
Were you there?
now.
You don't have to no listen, you don't have to insult me.
Please, don't insult her.
You ask me a question. You don't expect me to answer you the way you
Hold on.
ìyá queen,
feel.
It's not an insult.
Okay, yeah, Queen.
Were you there when Prime Boy and Mohbad were
ìyá queen, ẹ ṣé ìyá queen
Answer one by one,
fighting?
lórúkọ àbí yàwé yàwé bọ́lẹ̀
please.
That's what they said.
bẹ́ẹ̀
So are you there when you see Mohbad and Wunmi fought? Yeah, they do not say that Wunmi fought. They say they have misunderstanding. That's what they say.
Ó yá, question wey I wan ask you now. How they take bully Wunmi?
But they say that Mohbad and Prime Boy fought. That's it. So it's not something about we guys will be insulting each other.
How they take bully Wunmi now?
You can decide to say what you want
How
Hold on, hold
to say, but you can't.
Okay, yeah, Queen.
on, hold on, hold on, hold on, hold on.
Yeah, Queen. My next
All right.
Please, everybody, hold on, please.
question is,
Let me just ask her a question. Wait, please, please, let me just ask you a question.
my next question is, wait,
Wait, wait, sorry,
Okay.
who is the witness?
sorry, sorry. Let me just answer this question for.
I like it.
Hello, sorry.
Okay, please.
Please, please, sorry.
Okay.
You said they said Prime Boy and Mohbad fought.
Okay.
Okay. Wunmi said she was not there.
Yes.
That Adura told her that they fought. Adura said he was not there. It was Wunmi that told him that they fought. So Who was there when they fought? That's the Prime Boy and Mohbad.
But people say, even listen, hold on.
Since the two people, which is the people?
People,
Who is the people?
I do now,
Prime Boy himself,
Okay.
I say some people say na God go punish you.
Prime Boy himself, but his first, Prime Boy himself said that Mohbad, he fought with Mohbad. Prime Boy himself say it.
God go punish you with that
It's not just Wunmi that say it.
No, no, no. He didn't say he didn't fight.
Prime Boy himself that
He said
nonsense, God go punish you.
say it.
Mohbad was punching him. He said Mohbad was punching him. He didn't say he fought. There's a difference between fight and someone was punching me. There are two different things. Fight is when I engage you in a physical battle. We engage blows. There's another thing. Someone is punching me. I say, get out of my car. Do you understand? What we are asking, or people are asking with me, is just state what happened.
No, you ṣépè for this man. It's part of those people that bully Baba Mohbad.
You can't just say, okay, you call the thought not nurse. A nurse came and gave tetanus toxoid. But it's not every day they call people to come and give tetanus toxoid. There must be an injury. So where did that injury come from? That's what people are asking.
See, Oga
This from the start.
You can't go to the hospital and say, I want tetanus toxoid.
Tolu, Oga Tolu, Oga Tolu, Oga Tolu, Oga Tolu, no time to explain anything here.
They will ask you, say, yeah.
Ya queen or wetin they call your name. If you no understand wetin dey happen, come down from this place. Ah, wait, which kind nonsense be that one? Who dey bully who here?
Hello, Enisu.
You no know wetin dem dey talk here. Come down here.
Hello, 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 please.
Here no be platform wey anybody go dey express this thing for you.
I want to hello, hello. Ya Queen, I want to ask you a question.
Shey you dey whine?
For the fact that Wunmi said that his Prime Boy that fighting his husband, that his Prime Boy that one that fighting his husband.
That's not what Wunmi say. It's Prime Boy himself. Prime Boy say it himself.
No, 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 no.
It's not Wunmi.
I disagree with you.
Prime Boy say it himself.
You got it wrong. Prime Boy never said he fought.
Hold on, hold on, no. Prime Boy is not saying
Oh.
Yaku, what's the meaning of fight to you?
no.
Ya queen,
Wait, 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 wait.